Tí ìyá wọn ò súnlé lẹ́nìí, tí ò súnlé lọ́la, àwọn ọmọ yẹn náà lè jáde anytime tó bá wọn pé mummy náà kò ń súnlé. Wọ́n túbọ̀ faradà nítorí pé kò sọ́kùnrin náà ń ta.
Madam, Ẹ kọ́ ọ̀rọ̀ ajé.
Ẹ rọra sà. Yes sir.
Sájé ń wá.
Adúpẹ́ sà.
Ẹ pẹ̀lẹ́ mà.
Yes sir.
Ẹ mo kàn fẹ́ béèrè àwọn kan lọ́wọ́ yín ni.
Okay sir.
Tá a bá ń sọ nípa single mother, ǹjẹ́ ìgbé ayé single mother, ṣé ó dáa láti jẹ́ single mother àbí kò dáa? Ẹ jẹ́ á kọ́ mú yẹn wò ná.
Ẹ ṣé olóòtú. Ìgbé ayé single mother, ṣe mọ̀ pé bó ṣe rí lọ́dọ̀ tèmi, ó lè má rí bẹ́ẹ̀ lọ́dọ̀ ẹlòmíì.
Ẹ jẹ́ á wò, jẹ́ ká wò.
Ẹlòmíì lè ní ó dùn, ẹlòmíì lè sọ pé kò dà, bọ́ lọ́dọ̀ tèmi kò dáa.
Ah, ìgbé ayé single mother dáa kóbìnrin ó free?
Kò dáa.
Kó má sí lábẹ́ ọkọ?
Ah, kò dáa sà.
Lọ́nà wo?
Lọ́nà tó pọ̀ ni, but màá má àpẹẹrẹ díẹ̀.
Ẹ mú díẹ̀ wá.
Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ìgbé ayé single mother kò dáa torí pé oríṣiríṣi ẹ̀gbin, ìwọ̀sí ló wà nínú ìgbé ayé single mother. Torí tóbìnrin bá ń dágbé, irú wá ògiri Òun ló máa padà dì.
ògiri wá.
So ẹni tó ní ṣe á wá, ẹni tí ò ní ṣe á wá.
Á wá.
Pàápàá lórí àwọn ọmọ ni mo ṣe wò pé ìgbé ayé single mother ò dáa, nítorí pé àwọn ọmọ yẹn, wọ́n gbọ́dọ̀ rí àwòkọ́ṣe rere látara òbí. Tóbìnrin nìkan bá dẹ̀ ń dá tọ́ ọmọ, kò sí àyè bàbá, ó máa yọ́ ọ́ lẹ̀. But tí èèyàn bá rí ẹnì kejì gẹ́gẹ́ bí ọkùnrin, ṣe mọ̀ bọ́kùnrin ṣe máa tún tọ́ ọmọ síwájú sí, ó máa yàtọ̀ sí obìnrin. Tóbìnrin bá fọwọ́ rá lórí, bàbá tọ́ sọ́nà pé rárá, bó ṣe ṣe báyìí báyìí ló yẹ kó ṣe rí.
Bẹ́ẹ̀ kọ́
But tóbìnrin bá ń dá gbé, àwọn ọmọ yẹn náà máa ṣiṣẹ́ pé èmi náà, mummy mi ń dá gbé, so lifestyle Mummy mi, èmi náà free.
Èmi náà free.
Pàápàá èèyàn ò ní lè bá ọmọ yẹn wí bó ṣe yẹ kó bá ọmọ wí, pàápàá ọmọbìnrin. Ọmọkùnrin láti pé ìyá wọn free, tí ìyá wọn ò súnlé lẹ́nìí, tí ò súnlé lọ́la, àwọn ọmọ yẹn náà lè jáde anytime tó bá wọn pé mummy mi náà kò ń súnlé, mummy mi náà kì í gbélé. So àwọn ìgbé ayé single mother lóríṣiríṣi.
Ọ̀dà Ẹ̀yin fúnra ara yín, kí ni àwọn àlàkọjá yín pẹ̀lú single mother?
Ah, single mother ò rọrùn, kò rọrùn, torí pé ohun tí àti làkọ tí mo ti là kọjá.
Ṣé bí bí èèyàn máa free láti pé kò sí wàhálà kankan?
Sà olóòtú, kò sí free kankan nú ẹ̀. Ah, kò sí free nínú ẹ̀.
Ọ̀dà, ẹ fún mi ní àlàkọjá yín méjì kan.
Àwọn àlàkọjá lórí nípa àwọn ọmọ yẹn gangan, pàápàá láti sanwó iléèwé, bóyá àwọn ọmọ lọ sí school, single mother tó bá fẹ́ fún ọmọ ní experience pé kó lọ, kó ọmọ yẹn lè lọ sí school, kó ọmọ yẹn náà lè tẹ̀síwájú ibi téèyàn dé, káwọn ọmọ yẹn lè débẹ̀. Ah, àwọn àlàkọjá yẹn pọ̀, ó pọ̀ gan-an lórí àwọn ọmọ o, torí pé ó ṣe kókó láti lè sponsor àwọn ọmọ yẹn láti lè kàwé. Tóbìnrin bá dẹ̀ ti fi lè kó àwọn ọmọ sábẹ́ láti jẹ́ single mother lórí wọn, àfi kó ṣe akíkanjú, kó ṣe iṣẹ́.
Ẹ jẹ́ kí n tún bí ní kinní kan. Àwọn obìnrin kan wà lónìí tó jẹ́ pé àwọn ọ̀tí ẹ̀ wọ́ọ̀dì láti ṣiṣẹ́. Wọ́n nígbàgbọ́ nínú pé bóyá kán máa gbólówó lọ́ọ̀kùnrin yìí, kán máa gbólówó lọ́ọ̀kùnrin yìí, kán máa gbólówó lọ́ọ̀kùnrin yìí bí ara ilé yín. Kí lẹ lè rí sọ lórí yẹn?
Lásìkò tó ń gbà yẹn, inú á máa dùn wípé òun achieve, òun rí nǹkan gbà lọ́tùn, òun rí nǹkan gbà lósì. Á wò pé ilé ayé tó tún dáa jù ni, torí pé irú wọn ò ní lè ṣe àpẹẹrẹ fún ẹlòmíì. Á wò pé ẹ tèmi náà bá wà, tí wọn náà bá wà single mother, jẹ́ ká jọ káńkò, mo ti achieve nǹkan báyìí, mo ti achieve nǹkan báyìí, but irọ́ ló wà ńbẹ̀, torí pé tó bá tó àsìkò kan, àwọn nǹkan tó ń gbà lọ́tùn lósì yẹn kò ní rí gbà mọ́. Kò dẹ̀ ní lè padà sọ wípé mo fẹ́ padà sí bí mo ṣe ń ṣe láti ẹ̀yìn wá.
Láti ilẹ̀ wá.
Láti ilẹ̀ wá, láti lè sọ pé ẹ mò ń gbà lọ́tùn, mò ń gbà lọ́tùn, torí tó bá yá, gbogbo àwọn tó ń gbà lọ́wọ́ yẹn, wọ́n máa filẹ̀.
Wọ́n máa fi lẹ̀.
Máa lọ.
Ṣé àgbẹ̀ lásìkò yẹn gan, òun ò ní tẹpá, kò níṣẹ́.
Kò síṣẹ́. Nígbà tí ó bá ti ṣiṣẹ́, tó ti gbẹ́kẹ̀lé pé ọkùnrin ló máa bọ́ òun, irú èèyàn bẹ́ẹ̀ yẹn ló jẹ́ pé ọjọ́ alẹ́ wọn ó máa ń lágbára, olóòtú.
Ó máa ń lágbára.
Ó máa ń ní agbára gan-an. Ká má fi gbogbo ẹnu sọ lórí ètò. Ó máa ń ní agbára. Irú wọn lẹ máa rí ńgbà míì tó yẹ pé wọ́n máa padà máa tọrọ owó ni. Wọ́n máa padà darúgbó tó máa tọrọ owó kiri.
Wọ́n máa tọrọ owó.
Wọ́n máa bẹ̀rẹ̀ sí ní tọrọ owó. Àwọn ọmọ tí ó wá yẹ kí wọ́n tọ́jú lásìkò gbà yẹn tí wọn ò tọ́jú, wọ́n wá fẹ́ gbà lọ́wọ́ àwọn ọmọ yẹn.
Ọ̀dà, ẹ jẹ́ ká tún wò báyìí mà. Kí ni àǹfààní tó wà níbi kí obìnrin kó wà lọ́dọ̀ ọkọ?
Àǹfààní tó wà lọ́dọ̀
Kí sì làlébù bẹ̀?
Àléébù wà ńbẹ̀.
Ẹ̀hán, ẹ já wò.
Ìfọ̀kànbalẹ̀ wà ńbẹ̀.
Ṣé rí àǹfààní tó wà nínú pé kéèyàn wà ní under ọkùnrin, ó pọ̀ rẹpẹtẹ, torí ọkùnrin jẹ́ alámọ̀ràn fún obìnrin, ní ọkùnrin tí ó understand, tí ò ń ṣe pé bó bá ṣe wù ẹ́ kó ṣe ṣe ayé ìwà àtọmọ ẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ obìnrin máa ń wà l'under ọkùnrin láti pé kó ṣàmọ̀ pé mo wà nílé ọkọ.
Mo wà ní ọkọ.
Mo wà ní under òrùlé ẹnìkan lobìnrin míì fi máa ń wà nílé ọkọ, torí kò ní fẹ́ kọ ọkọ ẹ̀ sílẹ̀ torí ìsọlẹ́nu. But tá bá ní ká tún wá wò báyìí, àwọn ọkùnrin míì wà tó jẹ́ pé alámọ̀ràn ni wọ́n jẹ́ fún ìyàwó wọn. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin láyé ìsìn, lóde ìsìn, ló jẹ́ pé àwọn ọkọ wọn ni ò jẹ́ kó ti ṣìnà. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni ò jẹ́, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ni ò ṣìnà látara ọkọ ẹ̀, torí pé ọkùnrin jẹ́ olóye, ọlọ́gbọ́n, onílàákàyè. Tí obìnrin bá fẹ́ gbé ìgbésẹ̀ kan, ọkùnrin yẹn á fà sẹ́yìn pé, "Ah ah, ìyàwó mi, má gbà báyìí, jẹ́ ká ṣe báyìí, jẹ́ ká ṣe báyìí, jẹ́ ká ṣe báyìí," tó dẹ̀ máa ṣe déédéé nǹkan tóbìnrin yẹn fẹ́, tó máa bá ètò obìnrin yẹn mu. But ó wá tó wá wà nínú àwọn obìnrin míì náà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wa náà lọ́kọ wa dáa, tó jẹ́ pé àwọn obìnrin náà a ní tiwa lọ́wọ́, tó jẹ́ pé a kì í fẹ́ gbọ́ ẹnu ọ̀rọ̀ ẹnu ọkọ wa.
Ọ̀dà, ẹ jẹ́ ká tún wò báyìí, ẹ jẹ́ ká tún wò báyìí. Báwo lẹ ṣe pàdé ọkọ yín tẹ́ bímọ fún láàárọ̀ ọjọ́?
Ah. Ẹ a pàdé látara àbúrò ọkọ mi ló mú wa pàdé, so òun ni yóò ṣe alárinà bí èmi.
Ǹjẹ́ alárinà yẹn, ǹjẹ́ bó ṣe ṣe alárinà yín yẹn, ǹjẹ́ ọkàn yín tù sí sọ́kàn yín, ṣe ẹ nífẹ̀ẹ́ ọkùnrin yẹn?
Mi ì nífẹ̀ẹ́ ọkùnrin yẹn torí pé kò ń ṣe ohun tó wá látọkàn mi. But láti ara ìdí kan àbí ìdí kejì tí àbúrò wọn tó ṣàbá mi sọ̀rọ̀, ó sì pẹ́ lọ́tùn lósì gẹ́gẹ́ bí alárinà wípé yẹn tí bá débẹ̀, ibẹ̀ á dà, ibẹ̀ rọrùn, ó máa tọ́jú mi, ó máa ṣe dáadáa. Láti bẹ̀ lọ, òun láti bẹ̀rẹ̀ ìgbésí yẹn, but ìgbà tá a wọ̀ bẹ̀ làwa náà mọ̀ pé yes.
Ẹ wọ̀ ọ́.
Ah, àwa náà wọ̀ ọ́, ayé pé méjì.
Ó pé gba.
Gba, torí kò rọrùn. Bọ̀ lọ́jọ́ tòní, a dúpẹ́.
Ọpẹ́ ní fọ́lọ́run. Ẹ ṣeun. Àwọn ọmọ yín náà ń kọ́?
Àlàáfíà lọ.
Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú yín.
Àmín.
Ọ̀dà, kí ni àmọ̀ràn yín fún àwọn single mother?
Ẹ ṣé, olóòtú. Àmọ̀ràn mi fún àwọn single mother ni pé kí wọ́n jọ, kí wọ́n ní ìfaradà, kí wọ́n mójútó àwọn ọmọ wọn, torí tó bá ti wọ́ láti ilẹ̀, ó ṣòro láti tún tò. Bẹ́ẹ̀ ni, ó ṣòro láti tún tò tó bá ti dàrú láti ilẹ̀. But èmi máa kàn bẹ̀ wọ́n pé kán jọ, àwọn ọmọ wọn yẹn gangan òun ni ọjọ́ Ọ̀la wọn.
ọ̀la.
Àwọn ọmọ yẹn ni wọ́n máa fẹ̀yìntì tó bá di ọjọ́ alẹ́, torí kò sí ẹni tó wù kó fi lé ọkọ ẹ̀ lẹ̀ o. Kò sí. But fún ìdí kan àbí ìdí kejì lọ́pọ̀lọpọ̀ fi ń kúrò nílé ọkọ.
Ọ̀dà, ṣé ohun tẹ́ ẹ̀ ń sọ fún wa ni pé tí single mother bá fẹ́ ní àfọkọ̀ kúkú dá dúró, àbí ó yẹ kó lọ sílé ọkọ?
Ó yẹ kó lọ sílé ọkọ tó bá sì jẹ́ ẹni tó sì lè lọ ilé ọkọ. Ẹ mọ̀ pé àwọn ẹlòmíì àgbàlá ó ti dàgbà, single mother ni wọ́n, single mother ni wọ́n dẹ̀ wà. Àti pé pàápàá àwọn tọkùnrin míì ṣe fóbìnrin míì, ó ti ní ìpinnu pé Òun ò fọkọ mọ́, àwọn ọmọ òun Ó ti tó òun.
òun ò fọkọ mọ́ jàre. ó ti tó. Ṣùgbọ́n tẹ́ mọ̀ yín pé tó bá yá náà mà sọ̀rọ̀ pé tó bá lóun ò lọ́kọ mọ́, sọ̀rọ̀ pé lópin ìrìn àjò àwọn ọmọ yóò fi ilé gbẹ̀yìn náà ni tí kò dànù kọ́ o, òun nìkan náà máa dágbé.
Bẹ́ẹ̀ ni, olóòtú, òun nìkan ló máa máa dá gbé lóòótọ́. But tó bá tásìkò yẹn, ó possible kí wọ́n gbọmọ ọ̀dọ̀ fún èèyàn bẹ́ẹ̀.
Sọmọdé wa lè ṣiṣẹ́ ọkùnrin?
Ah, olóòtú, ohun tó sọ pé òun fẹ́ máa dá gbé á ní ohun tó rí tí ẹ yé, torí single mother ò ṣe by force.
Ọ̀dà, ọ̀dà, ẹ jẹ́ ká wò.
pé But ó dáa kí single mother kó lọ́kọ, kó láyà.
Kó lọkọ̀, kó ládé orí ọjà, kó kò nu single mother.
Ni kó wà lọ́dọ̀ ọkùnrin, kó dẹ̀ tẹpá mọ́ṣẹ́.
Ẹ ṣeun. Ọ̀dà, tẹ́ bá wá fẹ́ wò àwọn tó wà ní ọkọ gan, àwọn kan tẹ̀ fẹ́ bọ́ tá ń sìn. Ìmọ̀ràn, kí ni ìmọ̀ràn yín fún àwọn kan wà ní ọkọ tó fẹ́ bọ́ ta? Kí ni ìmọ̀ràn yín?
Èmi, ìmọ̀ràn mi fún wọn ni pé wọn ò bá ṣì ní sùúrù, kí wọ́n túbọ̀ faradà á, nítorí pé kò sọ́kùnrin náà ń ta.
Ah, ah, àwa kọ́ yìí.
Kò sọ́kùnrin ń ta.
Àwa rèé.
A jọ manage ara wa ni. Ó possible kí ohun tó tún máa bá pàdé níbi tó ń lọ kó tún burú ju ibi tó ti fẹ́ kúrò lọ. Kó ní sùúrù, kó ní àforítì.
Kó láforítì.
Nítorí àwọn ọmọ ẹ̀, kó lè jèrè láti bẹ̀.
Ẹ ṣeun.
Àforítì ni kó ní.
Àbí ọ̀rọ̀ lẹ́yìn náà ti gbọ́ látẹnu ìyá wa yẹn. Àwọn nǹkan tẹ̀ ń tà rèé.
Bẹ́ẹ̀ni.
Ah, Ọlọ́run máa ràn yín lọ́wọ́ o. Ẹ pẹ̀lẹ́ mà. Ah, ojú yín ti rí o.
Àfi sùúrù sà.
Ṣùgbọ́n ẹ ti ṣe wọ̀ síbì kan báyìí.
Bẹ́ẹ̀, Ọlọ́run ti ṣe yẹn.
Ah, àdúpẹ́, àdúpẹ́ ìyá. Ọ̀dà, ẹ jẹ́ ká wo comparison, ẹ jẹ́ ká wo gbà tí ẹ sì wà ní single mother Mú ọgbà àgbà tẹ́ wà ní single mother yẹn àti ìgbà tí ẹ ti wà lábẹ́ òrùlé ọkùnrin kan, nítilẹ̀ tó lọ́hùn ẹ̀sùn òdodo, báwo ló ṣe rí?
Olóòtú, kódà gbọ̀rọ̀gbọ̀rọ̀ ló fi yàtọ̀ síra wọn. Torí tẹ́lẹ̀, èmi náà ti wò pé ìgbé ayé single mother ó dáa. Nígbà tí mo pàdé ẹni tí mò ń fẹ́, kọ́lọ́run jọ kó túbọ̀ bá mi Ẹ̀mí ẹ̀, kọ́lọ́run bá mi pèsè fún, kó bù sí lápò yìí.
lọ́ra ẹ̀mí ẹ̀. Àmín.
Yẹn wà. Ah, in fact.
Tó bá pè yín pé ọ̀ní, báwo lára yín ṣe máa rí?
Ah, Inú mi máa ń dá.
Ẹ̀yin náà tún ní my dear.
Màá tún sọ pé baby. Báwo ni iṣẹ́ lé ní?
Baby. Ẹ̀yà.
Ilẹ̀ yẹn ọkùnrin jẹ́ fáwọn
Bẹ́ẹ̀ni.
So, ìyàtọ̀ yẹn pọ̀ gan-an torí ó jẹ́ ẹni tó jẹ́ pé ó fi mí lọ́kàn balẹ̀.
Adúpẹ́.
Kò ń ṣe ẹni tó máa yọ lọ́ọ̀kan téèyàn máa máa sáré kìtìkìtì.
Ọ̀dà, ẹ jẹ́ ká tún wò kíní kan, ẹ má bínú, inú ọ̀rọ̀ tẹ́ sọ yìí mo fẹ́ mú ìbéèrè yẹn jáde wá pé ó fi yín lọ́kàn balẹ̀. Ṣé ìfọ̀kànbalẹ̀ ló yẹ kí a máa lé láàrin ara wa ni àbí owó?
Ìfọ̀kànbalẹ̀ ṣe kókó àti ayọ̀ ọkàn.
Ìfọ̀kànbalẹ̀ àti ayọ̀ ọkàn.
Bẹ́ẹ̀.
Kéèyàn ó ní ayọ̀ ọkàn.
Ayọ̀ ọkàn pé ohun tí mo ní yìí, kọ́lọ́run fi báríkà sí, kọ́lọ́run bá mi fàlùbáríkà sí.
Yẹn pé ìfọ̀kànbalẹ̀ ló yẹ ká máa lé lọ́dọ̀ ara wa.
Bẹ́ẹ̀ ni.
Kóbìnrin kó ní ìfọ̀kànbalẹ̀ ní ọkọ.
Obìnrin bá ní
Kọkùnrin náà kó sì ní ìfọ̀kànbalẹ̀ lórí ìyàwó ẹ̀.
Ìyàwó ẹ̀ pé àtìyàwó mi bá sọ pé ibi báyìí ló ń lọ, ibẹ̀ ló ń lọ. Tó bá ní ibi báyìí lóun ti ń bọ̀, ibẹ̀ ló ń Ìfọ̀kànbalẹ̀ yẹn gangan òun ló jẹ́ àwọn obìnrin lógún.
Ibẹ̀ ló ti ń bọ̀.
Àwọn obìnrin máa ń cherish jù sí onílé ọkọ.
Ẹ wo Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o. Ẹgbọ́n tí màdámù sọ lótìtọ́ àti lódodo, wọ́n nílùú gángan ni ohun tọkọ sẹ́nìkan ẹ̀yìn lọ́kọ sọmọ ẹlòmíì, ṣùgbọ́n ṣá wọ́n ní ìgbé ayé single mother, wọ́n ní kò dáa, ó máa affect àwọn ọmọ in future, nítorí pé kò ní sí ẹ̀rù bàbá lára ọmọ. Bẹ́ẹ̀ sì ni ọmọ gbọ́dọ̀ gba ẹ̀kọ́ lára Bàbá, kó gba ẹ̀kọ́ lára àyá.
bàbá.
Ṣe ti ń gbọ́? Kì í ṣe pé bóyá à ń tàpá sí àwọn single mother. Ẹ wọ́n ti fẹ́ wò ó pẹ̀lú single mother yìí, ẹ̀yin ẹ wò bára yín ṣe jí pépépé yìí, ara yín fún ìdáadáa sí yín jáde gúnrégé. Sábà pé nísìnyí tó bá dàbí ara ẹ̀hẹ́n ara lé yín, sábà pé òun ti dọ̀rọ̀ pọ̀tọ́ yín bábá ilẹ̀kẹ̀, gbogbo body ti sẹ̀, ó ti sẹ̀ gẹ̀rẹ̀, body ò sí mọ́. Ṣe rò pé ọkùnrin lè fẹ́ ru wọn lẹ́yìn tí skin ẹ̀ ti bàjẹ́, tí gbogbo ẹ̀ ti wọ̀ jìn? Ṣe rò pé ọkùnrin kan lè fẹ́ ru wọn ṣá?
Ọkùnrin ò lè gbé wọn sílé, àfọwọ́bà fílẹ̀ lọ́mọ máa fi wọ́n ṣe.
Lọ́ba tán.
Wọn ò lè gbé wọn sílé torí wọ́n ti da pẹ̀rẹ̀ àjàṣe.
Lọ́ba tán. Ìyẹn ni pé tí ẹ̀ bá sì wà ní Ṣàngó Òde, tó sì tí skin ẹ̀ sì wà pa, tí ó sì dùn ún wò, kó ètè fi yẹn fẹ́ ọkọ tó bá fẹ́ fẹ́, tàbí kọkùnrin náà, torí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin náà, àwọn ọkùnrin kan àti pé waste product ni wọ́n ti di waste product lónìí tí wọ́n ti ń runlé.
Tó bá fẹ́ fẹ́.
Àsìkò tó yẹ kí wọ́n fẹ́yàwó, Wọn ò fẹ́.
Wọn ò fẹ́.
Wọ́n níyàwó ti lọ ní àwọn, wọn ò dẹ̀ wá ókè nìyẹn. Ẹ mọ̀, wọn ò wá ókè. Anytime ní kú lè parú wọn dànù, torí pé ó yẹ kó fẹ́yàwó, ìyàwó ẹ lọ.
Ohun tó yẹ kó dùn wọ́n nínú kò sí lẹ́gbẹ̀ẹ́ wọn.
Kò sí Kò sí lẹ́gbẹ̀ẹ́ wọn mọ́, kò sí dùn mọ́, dùn ó ti kónu lé yẹn pé àrídùnnú lobìnrin jẹ́ fún àwọn ọkùnrin.
Kò sí dùn.
Àrídùnnú làwọn ọkùnrin tó jẹ́ fún ẹ̀yin obìnrin pé ah, mo náà ń bọ́kọ̀ mi ní lásán, ìdùnnú kan ni.
Ìdùnnú àtàkùn.
Mo náà ìyàwó mi ti wà ń lé, àpọ́nlé àti ìdùnnú kan ló jẹ́. Ẹ ṣeun.
Ìwúrí ńlá gan ni pàápàá.
Pé mo ládé orí.
Mo ń lọ dáná fọ́kọ mi, èmi náà lọ lé.
Ó tí o.
Fọ́kọ mi.
Ìyá.
Ìwúrí ni.
Ṣé ìjọ máa ń jẹun ni àbí?
Àjọ máa ń jẹun. Àjọ máa ń jẹun.
Tẹ bá rẹ ẹja, tálẹ́ máa ń jorí ẹja?
Ah, daddy wa ló máa ń jẹ. Daddy wa ló máa ń jẹ.
Àwọn òjòrí ẹja.
Torí a gbọ́dọ̀ gẹran ọmọ kó.
Ó tí o.
So Olórí là ń gbórí fún.
Ẹ gẹran mórí ẹja ẹ tó ṣe. Ìyá, tẹ bá ti ṣe ẹja, wọn ló ń jorí ẹja. Ìyá, ọjà ẹsẹ adúpẹ́.
Yes, sir.
Á rí yín pẹ́pẹ́pẹ́.
Yes, sir.
Ní kò ní sọmọ yín, kò ní sàwa náà, kò ní sẹ́yìn náà lágbára Ọlọ́run.
Sir.
Ẹ ṣé ẹ̀yin yan wa, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn. Ẹ jẹ́ á ṣàyípadà oníkálukú wa, á pè wá sàkíyèsí ni, ẹ jẹ́ á ronú ara wa. Sa Olúfúnṣọ́ Adéjàre Adéjọba tí ń jókòó dìran. Orí mi tètè wá dọlọ́rọ̀, orí mi bí mo bá jí máa fọwọ́ gbárí mi mú o, orí mi tètè wá dọlọ́rọ̀, orí mi.